Moses Abidemi, 45 years, Àtàn, Ọ̀tà, Tradomedical. Tradomedical.
Kí nìyẹn ní Yorùbá?
Iṣẹ́ ìṣègùn ìbílẹ̀. Wọ́n track fóònù mi wípé wọ́n ń wá ẹnìkan, so orúkọ ẹ̀ ní Azeez.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Orúkọ ẹ̀ ní Azeez. So Azeez yẹn ni wọ́n track nọ́mbà ẹ̀, wọ́n fi wá track nọ́mbà ẹ̀ láti ara nọ́mbà Azeez, wọ́n fi track nọ́mbà mi. Azeez ni ó máa ń gbé àwọn nǹkan tí Azeez ló máa ń gbé àwọn nǹkan tí àwọn olúwo ló máa béèrè lọ́wọ́ tó máa láwọn need.
Ẹ sọ̀rọ̀ sókè o. Kí náà béèrè ẹ jẹ́
Àwọn ẹran èèyàn.
Ẹ́?
Àwọn ẹran èèyàn.
Ok.
So tó bá ti wá gbé pè mí, máa pe Azeez, Azeez máa wá gbé wá. Ọmọ tí ó ń mú wá, obìnrin ló ń gbé wá fún wa.
Báwo làwọn báàgì tó wà nílẹ̀, àwọn báàgì obìnrin tó wà nílẹ̀ ṣe jẹ́?
Òun náà, Azeez yẹn ló gbé gbogbo báàgì yẹn wá.
Ẹyẹ ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Òkè yẹn ni wọ́n ṣe wá pọ̀ ẹ̀kan lára wọn lòún fi sá kúrò lágbègbè yẹn.
Ló ń fi sá Bẹ́ẹ̀ ni.
Ó wá ń gbé lọ́dọ̀ yín?
Irọ́, àwọn èèyàn kọ́lé síbẹ̀ ní Ọ̀tà yẹn ní Àtàn. Ó wá wá síbẹ̀ ìgbà tó kàn wá kí èmi ni. So ó wá sọ wípé àwọn ń lọ sí ọ̀rẹ́ òun tó kú, àwọn tó kù òun ní káàkiri ìlú, wọ́n ń bọ̀ pé wọ́n máa lọ gbèjà ọ̀rẹ́ òun yẹn. Ibẹ̀ ló ti lọ. Ìgbà tó dẹ̀ máa padà dé ló mú ẹran èèyàn díẹ̀ wá. Ló fi sọ wípé à, mo wá ní mi ò kí ń lò. Wá ní tí n bá rí ẹ̀wọ̀n tí àjọ ń ṣe kíní tó ń lò, torí àgbo lèmi ń ṣe. Ní àwọn tí wọ́n fi béèrè yìí tó wà níbí, wọ́n fi béèrè ni mo fi ń fún wọn.
Olúwo olúwo nìyẹn?
Ifọ̀.
Olúwo Ifọ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, àwọn náà máa sọ fún yín pé àwọn nílò ẹran èèyàn o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn wá pe Azeez.
Bẹ́ẹ̀ni.
Azeez àwa mú èèyàn wá báyìí.
Irọ́, ó máa ti ṣe, ó máa yọ wá ni.
Ẹ́?
Ó máa mú wá fúnra rẹ̀.
Ohun tá a gbọ́ ni pé ọ̀dọ̀ yín ni ojúbọ tán ti ń pa èèyàn.
Irọ́. Irọ́, Azeez mú wá ni. Ọjọ́ tí ó wá sí ọ̀dọ̀ mi, ló sọ pé òun ń bọ̀ láti ibì kan, ló gbé àpótí báàgì wà náà yìí àtàkì wa sókàn ni pé òun fẹ́ gbé sọ́dọ̀ pé òun máa wá padà gbé. Òun ni wọ́n fi bá lọ́dọ̀ mi. Òun ló owó kan gbé sínú báàgì yẹn, pákó báàgì yẹn.
Ó kó gbogbo báàgì yìí papọ̀.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú pákó báàgì. Èmi ò kí ń fi ṣoògùn, àwọn tí wọ́n máa ń fi ṣoògùn náà
So báwo ló ipa wo lẹ́yìn ipa wo lẹ́yìn kó bẹ́ẹ̀?
Mo kàn bá wọn ipa ni pé Azeez tó bá ti bá wọn gẹ̀ẹ́tì ẹ̀, ó máa gbé fún mi, èmi ni mo ń gbé fún wọn, èmi ni mo mọ̀ wọ́n.
So ẹ̀yin mọ̀ pé Azeez ń pààyàn?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo mọ̀ wọ́n. Ó ti tó bí ọdún mélòó kan tí mo ti mọ̀ wọ́n. Bí ọdún 3.
Báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe mọ̀?
Ìgbà tí Ìgbà tí ara bàbá ẹ̀ ò yá fún asthma tó ń lo inhaler ni wọ́n gbé daddy ẹ̀ wá treat lọ́dọ̀ mi.
Báwo lẹ ṣe jẹ́ sí yín?
Bàtà díẹ̀ dẹ̀ ti gbádùn, àtìgbà yẹn ló ti máa wá ń wá sí ọ̀dọ̀ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó fúnra ara ẹ̀ ní ó dé ní ọjọ́ kan tó ní àwọn lọ́jà pé wọ́n ibi tí wọ́n ti ń ṣe fàájì pé làwọn kan ti dé náà wá bá wọn jà.
Kí ló ṣe yín tẹ fọwọ́ kàn án mọ́
Pé wọ́n ok handcuff, pé wọ́n wá pa ọ̀rẹ́ òun kan, pé ńgbà tí wọ́n pa wọ́n wá gbé lọ. So ó wá ní ló fi wá sá kúrò níbi tí ó ń gbé, ló fi wá sí area Ọ̀tà.
Ẹgbẹ́ òkùnkùn wo ni Azeez yẹn ń ṣe?
Ẹ̀yẹ.
Ẹyẹ ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Òkè yẹn ni wọ́n ṣe wá pọ̀ ẹ̀kan lára wọn lòún fi sá kúrò lágbègbè yẹn.
Ló ń fi sá Bẹ́ẹ̀ ni.
Ó wá ń gbé lọ́dọ̀ yín?
Irọ́, àwọn èèyàn kọ́lé síbẹ̀ ní Ọ̀tà yẹn ní Àtàn. Ó wá wá síbẹ̀ ìgbà tó kàn wá kí èmi ni. So ó wá sọ wípé àwọn ń lọ sí ọ̀rẹ́ òun tó kú, àwọn tó kù òun ní káàkiri ìlú, wọ́n ń bọ̀ pé wọ́n máa lọ gbèjà ọ̀rẹ́ òun yẹn. Ibẹ̀ ló ti lọ. Ìgbà tó dẹ̀ máa padà dé ló mú ẹran èèyàn díẹ̀ wá. Ló fi sọ wípé à, mo wá ní mi ò kí ń lò. Wá ní tí n bá rí ẹ̀wọ̀n tí àjọ ń ṣe kíní tó ń lò, torí àgbo lèmi ń ṣe. Ní àwọn tí wọ́n fi béèrè yìí tó wà níbí, wọ́n fi béèrè ni mo fi ń fún wọn.